Ọmọ Yorùbá, ọmọ Yorùbá, bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá ti sọ ohun tó jẹ̀dùn ọkàn wọn tí wọ́n fi sọ pé sẹ́ẹ̀ orílẹ̀-èdè yóò gbọ́dọ̀ pín. Eléyìí ń sọ̀rọ̀ màdàrú. Mo máa play ohun wọn nísìnyí tẹ́ máa gbọ́. Nígbà tí mo gbọ́rọ̀ yẹn, mo wò ó lọ wò ó bọ̀ pé, ah, kábíyèsí Olódùmarè. Bí mo ṣe gbọ́rọ̀ yẹn, mo ní láéláé, èmi nìkan kọ́ ni màá gbọ́rọ̀ yìí. Gbogbo ẹ̀yin ìyá wa káàkiri àgbáláyé, ẹ̀yin bàbá wa káàkiri àgbáláyé, ẹ gbọ́dọ̀ gbọ́ sọ́rọ̀ yìí, torí ọ̀rọ̀ yóò kì í ṣọ̀rọ̀ téèyàn ń daṣọ bò. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ olóyè Sunday Igboho, ká bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ bàbá wa Professor Banji Akíntóyè, ká bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ àwọn media tó dúró wámúwámú tí wọ́n mísẹ̀ débi tó máa mi kàn. Tó bá ṣe ṣe, ẹ dúpẹ́ lórí lọ́wọ́ èmi ọmọ yín náà. Ọmọ Yorùbá, ẹ má jẹ́ kí n parọ́ fún yín, kò sí nǹkan kan tó jẹ́ solution lẹ́yìn ká pín. Chief Sunday Igboho sọ àwọn ọ̀rọ̀ kan, màá fẹ́ jẹ́ kí a jọ analyse ọ̀rọ̀ yẹn papọ̀. Kò wá ń ṣèyẹn nìkan o, ó tún ní àwọn àṣírí kan tí mo fẹ́ tú fún yín, tó jẹ́ pé àwọn àṣírí tó lẹ́sẹ̀ lẹ̀, tó lámìlaka, tó níkìn. Ọmọ Yorùbá, eléyìí kọjá nǹkan téèyàn ń fẹnu sọ. Mo wá wò pé ẹ̀ẹ́n so ìdí tí olóyè Sunday Igboho ṣe ń jà fáwọn ọmọ Yorùbá láti jọ ìjọ ìlélẹ̀ yìí. Nígbà tí mo gbọ́ ìdí yẹn, mo bú sẹ́kún. Ẹkún ayọ̀ ni o, ẹkún ayọ̀ ni, kò ń ṣẹkún ibi, ẹkún ayọ̀ ni. Lẹ́yìn tí n bá wá play ọ̀rọ̀ tí bàbá wa olóyè Sunday Igboho sọ, tó jẹ́ ẹ̀kọ́ tó ń dùn wọ́n lọ́kàn, tí wọ́n fi sọ pé sẹ̀, tí wọ́n fi sọ pé ìjọ òmìnira lọ́jọ́ ìsinmi, ìjọ ta ó dìgbà tá a bá gba òmìnira káwọn tó dákẹ́. Nígbà tèmi náà wọ́ ọ̀rọ̀ yìí lọ tí mo wò bọ̀, ó yàtọ̀ sí nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gan ń torí ẹ̀ pariwo. Kábíyèsí Elédùmarè. Ah! Ọmọ Yorùbá, ẹ bẹ̀rẹ̀ sí ní máa kọ sí comment section wípé olóyè Sunday Igboho is our representative. Ẹ bẹ̀rẹ̀ sí ní kọ́ wípé bàbá wa emeritus merited professor, Professor Adébánjí Akíntóyè Stephen, bàbá làwọn bàbá yẹn. Tó bá sọ pé bàbá, bàbá téèyàn fi ń tọrọ bàbá ní bàbá yẹn. Tá a bá nírú àwọn èèyàn báyìí nílẹ̀ Yorùbá, ipò owó lẹ́rò pé ilẹ̀ Yorùbá máa wà lọ́jọ́ òní yìí? Ilẹ̀ Yorùbá ò lè sí nípò tó dáa, torí pé akitiyan wọn nílẹ̀ Yorùbá kò kéré. Ká mú tẹ̀gàn kúrò, ká fi tẹ̀gàn sí, Ọlọ́run ló rán wọn sí wa nílẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ tí wọ́n sọ tí mo fẹ́ play, ó bà mí lẹ́rù. Ah! Mo wò pé ṣéyàn ṣé Ọlọ́run tó dẹ̀ dá mi ló dá bàbá yìí? Mo wò pé ṣé ẹ̀jẹ̀ tèmi dẹ̀ ní ni bàbá yìí ní? Nítorí wípé ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn, áńgẹ́lì tàbí ẹni tí Ọlọ́run bá rán sí èèyàn nìkan ló lè ṣerú ẹ̀. Nígbà tí wọ́n tẹnu bọ̀rọ̀, ah, no, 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 èmi gan ojú mi tún wá là sí i. Kò ṣe pé ojú mi dí tẹ́lẹ̀ o, ó tún wá là sí i. Ẹ bá mi send fídíò yìí sí gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri àgbáláyé. Ẹ bá mi send fídíò yìí sí gbogbo group tí gbogbo ọmọ Yorùbá bá wà káàkiri àgbáláyé. Olóyè Sunday Igboho fẹ́ bá wọn sọ̀rọ̀. Ah! Ọmọ Yorùbá, rẹ́rẹ́ ti ń nǹkan ti ṣẹlẹ̀.
Ẹ gbọ́ mi, nǹkan ti ṣẹlẹ̀. Ẹ já lọ múra o, ẹ jẹ́ kí a lọ múra. Nǹkan mẹ́ta ló gbé mi jáde lásìkò tá a wà yìí. Mi mọ̀ bóyá àárọ̀ lẹ́yìn wà, bóyá ọ̀sán lẹ́yìn wà, bóyá alẹ́ lẹ́yìn wà. Ìgbàkigbà tí fídíò yìí bá bá yín, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣèkọ kékeré kan fún mi. Kò ná yín ní one kọ́bọ̀, kò ná yín ní kankan. Òun ni wípé ẹ bá wa pín fídíò yìí, ẹ jẹ́ kó dé gbogbo inú group táwọn ọmọ wa Nàìjíríà wà, ẹ jẹ́ kó dé gbogbo ibi tọ́mọ Yorùbá wà káàkiri àgbáláyé. Ẹni tí ò ń ṣọmọ Yorùbá tó gbọ́ Yorùbá gan, ẹ bá wa send ẹ̀ sí kí gbogbo wa wá jọ ṣèdájọ́ yẹn. Torí ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ gbọ́n jù mí lọ. Òun ló fà á tí mo fi máa ń pe phone number mi pé tẹ́ bá rí i pé mo sọ kankan tó rí bákan tàbí kan tó jẹ́ kí n sọ tí mi ń sọ, ẹ pè mí, kẹ́ pàkíyèsí mi sí. Ẹ dẹ̀ rí i pé màá ṣe àtúnṣe lẹ́sẹ̀kẹsẹ̀. Kò ṣe pé kò fẹ́ correct mi, kó wá ṣe voice note, kó sọ̀rọ̀ tí ò lọ, ìwọ gan á bá mi ń bẹ̀, wàá bá mi ń bẹ̀. Now, ẹ jẹ́ play, ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní play ọ̀rọ̀ yìí tó jẹ́ ọ̀rọ̀ tí bàbá wa live and direct láti ẹnu bàbá wa olóyè Sunday Igboho. Lẹ́yìn tí bá play yẹn tán, màá tún wá play àwọn fídíò méjì kan fún yín tó ṣe kókó, tó ṣe pàtàkì, tí mo gbọ́dọ̀ mẹ́nu bà. Mo sọ kọ́kọ́ fún yín, mo ní tí alágbẹ̀dẹ bá ń lu orin lójú kan, ó ní ohun tó fẹ́ mú jáde níbẹ̀. Àṣírí àwọn northern governors, àṣírí wọn ti tú o. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín, ẹ máa gbọ́ lórí program yìí. Lẹ́yìn tí bá sọ̀rọ̀ olóyè Sunday Igboho tán, a lè sọ̀rọ̀ wọn tán. Tí bá sọ kù, màá bọ́ sórí àṣírí àwọn tó ń sponsor Boko Haram, àṣírí àwọn tí wọ́n rán wọn láti wá máa pa wá lẹ̀ Yorùbá. Àṣírí wọn ti tú, torí ohun tẹ́nì yìí ṣe tí ó bá kí ń ṣe pé òun lọ ń ṣiṣẹ́ fún ìyẹn governor, sitting governor ni o. Ẹ tí gbọ́ nǹkan kan, ẹ já sáré dọ̀dọ̀ bàbá mi olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí tabarí nǹkan ní àárín ẹ mú ẹ kì í ẹran bí òrẹ̀ kọ́. Ọ̀pọ̀lọpọ̀ a máa ní máa bí wàhálà ẹ ti pọ̀ jù, sọ ohun tó fẹ́ sọ, kó yé tẹnu mọ́rọ̀. Òun rèé, ẹ ká jọ máa gbọ́.
Amẹ́lẹ́ ni ẹ já ṣe dáadáa o, torí pé ikú ń ṣe wáàsí lọ́wọ́lọ́wọ́.
Kí ló sọ? Ikú ṣe kí ni? Ó ń ṣe wáàsí lọ́wọ́lọ́wọ́.
Ikú ń ṣe wáàsí. Ẹ̀rẹ́ ti pẹ́ kúnjọ́ kan o. Gbogbo ẹ̀yin alágbára ayé tẹ̀lé àjẹmẹ̀kúnnù, bàbá wa Muyideen Ajani Bello ti kú, bàbá dáadáa nínú ayé.
Kábíyèsí.
Sọ yẹ pé àwọn ẹni Ọlọ́run bọ́lọ́run ṣe lágbára tó ẹ kó wọn fọmọ yẹn rẹ̀ lẹ̀ ní sọ yẹ kó sọ yẹ ibi tẹ́ mọ̀ bọ́lọ́run sọ̀rọ̀ ẹnì kankan sọ yẹ kó kọ́ bàbá Muyideen Bello sọ yẹ kọ́.
Lálàkọ́kọ́, torí fídíò igun kọ̀rọ̀ igun, gbogbo ẹ̀dẹ̀ lẹ́ máa gbọ́. Ibẹ̀ kọ́ là ń lọ o, ó níbi tá à ń lọ, ṣùgbọ́n mo fẹ́ sáré rán yán ọ̀rọ̀ yìí torí tí mi bá yan kò ní yọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn. Wọ́n ní ikú pa bàbá wa Àjàní Bello, ẹni tí gbogbo ayé nígbàgbọ́, tí wọ́n dẹ̀ mọ̀ pé èèyàn Ọlọ́run ni wọ́n. Ṣó jẹ́ kí èèyàn bẹ́ẹ̀ yẹn kú? Indirectly, wọ́n ń sọ fún àwọn olóṣèlú Nàìjíríà wípé kò sẹ́ni tọ́lọ́run ò lè pa, kò sí ohun tá a mú wáyé, kò sí ohun tá a máa mú lọ. Ẹ tí gbọ́ nǹkan kan o. Kábíyèsí Elédùmarè, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run.
Kọ́lọ̀ bàbá Muyideen Bello, Ọlọ́run sọ̀rọ̀ ẹnì kankan, ẹ tètè lọ yíwà yín padà kíkú tó kà wọ́n lọ́wọ́.
Kọ́ ṣe kí ni? Kí wọ́n lọ yíwà wọn padà kọ́lọ́jọ́ tó dé, torí tọ́lọ́jọ́ bá dé, kò ní sí àǹfààní àti ṣe correction mọ́. Ohun tẹ́ bá dẹ̀ ṣe sílẹ̀ lénìí, òun làwọn ayé máa ma sọ nípa yín táyé á fi parẹ́. Ìyẹn tẹ́ bá padà parẹ́ mọ́tàn. Ẹ wo gbogbo àwọn olóṣèlú tó wà ní Nàìjíríà lénìí, Èwo ló wà nípò tó wà yẹn nítorí Ọlọ́run yín? Kò wọ́pọ̀. Ìtò ń jà fún ara ẹ̀ àtàpọ̀ ẹ̀ àtàwọn ẹbí ẹ̀ ló pọ̀ jù. Ẹ̀yin olóṣèlú kan wà tó jẹ́ pé èèyàn tó dáa nìyí, pẹ̀lú pé tún ń ṣe Nigeria politics, ẹ tún try, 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 try láti lo gbogbo ọ̀nà láti wà honest.
Ẹ tètè gbogbo tẹ bá rí ẹ ṣe, ẹ ti lé mi kó lù náà, ẹ lè ṣe tẹ ẹ sátún wáyé lé mi kó jẹ mi, ẹ lè ṣe ju tẹ lé mi, ẹ ti lé mi sí Jámánì, mo sì ti gbà fọlọ́, ṣùgbọ́n.
Ẹ máa gbọ́ o, wọ́n ní wọ́n ti lé àwọn kúrò nílùú. Ẹ má bínú o, ṣé lóòótọ́ ni wọ́n lé wọn àbí wọ́n lé wọn? Mo fẹ́ jẹ́ kéèyàn wá bá mi kọ sí comment section, kí ló fà á tí wọ́n fi lé wọn? Ṣé wọ́n pààyàn ni? Rárá. Ṣé wọ́n jíyàn gbé ni? Rárá. Ṣé wọ́n fàdíyà ni? Rárá. Ṣé wọ́n fi tipátipá báyàn lò pọ̀ ni? Rárá. Ṣé wọ́n lu jìbìtì ni? Rárá. Kí ló wá fà á tí wọ́n fi lè lé wọn kúrò lù? Kò kọjá wípé wọ́n ń jà fèmí àti ẹ̀yin, wọ́n ń jà fún èmi àti ẹ̀yin, káyé wa lè nútumọ̀, káyé wa lè dáa, ká lè fẹ̀yìn tó dálẹ̀ fáwọn ọmọ tá ti bí àti táì tí bí, káwa fún ara wa kíyà má bàa jẹ wá, àwa fún ara wa kí láyé wa lè nítumọ̀.
Gbogbo ẹ̀.
Bí Fúlàní ṣe ń pa wá lọ́tún tó ń pa wá lọ́sì, wọ́n ń kọ̀yà fún wa. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ohun tó ti ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá náà. Kí sáré yán ilé fún yín. Àwọn ọba tó pa lẹ́kìtì níjọ́ kìíní àná, information padà tẹ̀ wá lọ́wọ́ wípé wọ́n fẹ́ máa pa àwọn ọba yẹn lọ. Bẹ́ẹ̀ ni, ṣèbí torí ọ̀rọ̀ tó lóyè Sunday Igboho sọ ni wọ́n yẹ sáré tọwọ́ ẹ̀ bọlẹ̀. Tẹ́ bá dẹ̀ wò dáadáa, kò séyàn méjì tó jẹ́ threat, tó jẹ́ ìdíwọ́ fún àwọn olórí burúkú Fúlàní kàbá yìí tó kọjá Chief Sunday Igboho. Àwọn nìkan ni wọ́n ń rí bí threat, bí ẹni tí ó ń dí wọn lọ́wọ́ láti má pa wá, láti má jí wa gbé, láti má pa àwọn ìyá wa àti bàbá wa àtàwa fún ara wa. Olóyè Sunday Igboho ò jẹ́ kí ikọ̀ yẹn kó rampant jù nílẹ̀ Yorùbá. Bó ṣe ń ṣe nílẹ̀ Haúsá tẹ̀ ń gbọ́ pọ́n pa wọ́n pa mẹ́rìnlá. Ṣèbẹ́gbọ́n nǹkan tí ẹni tó jẹ́ youth leader àwọn Haúsá, tó jẹ́ original Haúsá tí wọ́n ṣe Fúlàní, youth leader wọn jáde, ó ní ká máa wo gbogbo àwọn ibi tí wọ́n ti ń pààyàn ilẹ̀ Haúsá yìí, community àwọn Haúsá ni o. Àwọn Fúlàní wá bẹ̀, wọ́n wá ń wipe wọn off, and this is exactly what they want to do in Yorùbá land, débi wípé ilẹ̀ Yorùbá máa wá di battlefield. À á ṣẹ̀ṣẹ̀ lọ máa sanwó, à á ṣẹ̀ṣẹ̀ máa gbé ṣàkọọ́lẹ̀ lọ fún Fúlàní ká tó lè rìn nínú ìlú. Ṣó dìgbà tí ọba tó bá ní kó bá máa fi adé ru ata, fi ru tòmátò, fi ru nǹkan oko tó bá dá? Torí oko wa nílẹ̀ Yorùbá ó wà lójú àwọn Fúlàní, ilẹ̀ wa ó wà lójú wọn. Dáadáa táwa ọmọ Yorùbá ń ṣe lórí ilẹ̀ wa ó wà lójú àwọn Fúlàní, ó wà lójú wọn for real. Ẹ wo ilẹ̀ Haúsá nísìnyí, kò ń ṣe gbogbo ilẹ̀ Haúsá ló wà ní battlefield o. Àwọn Haúsá community, àwọn Fúlàní yẹn ṣèkọ̀kan débi wípé àwọn tó jẹ́ Fúlàní Emirate ni wọ́n ń pera wọn. Àwọn original ọmọ ìlú ọ̀dọ̀ wọn ní gbogbo ogun yẹn ti ń ṣẹlẹ̀. Wọ́n ju bọ́ǹbù lẹ̀, wọ́n ṣe kinní kan ní Haúsá community ni. Àwọn Lakurawas wọ́n wọnú ìlú, wọ́n kó èèyàn bíi 300 jáde, wọ́n dẹ̀ yìnbọn pa gbogbo wọn, wọ́n dá ẹ̀pẹ̀ bò wọ́n. Haúsá communities ni. Gbogbo àwọn atrocities tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá, Haúsá communities ni wọ́n ti ṣe gbogbo ẹ̀, because wọ́n ń ṣe ethnic cleansing. Fún ìyá àti bàbá mi tí nǹkan tí mò ń sọ ò bá yé, wọ́n ń dí ẹ̀yà, wọ́n ń dí ìran Haúsá kù títí tó fi máa pa wọ́n tán, tó máa wá jẹ́ pé àwọn Fúlàní nìkan ló máa kù nílẹ̀ Haúsá.
Àti àwọn tó bá ṣetán láti ṣẹrú wọn, bí àwọn Fúlàní ṣe ń ṣẹrú wa bọ̀ látọjọ́ tó pẹ́ lẹ̀ Yorùbá, á wá jẹ́ pé Fúlàní ló máa jẹ́ onílé, àwa ọmọ Yorùbá la máa wá jẹ́ àlejò, tá máa yé táwọn Fúlàní ṣe bíi kọ́ní ká lọ roko, kọ́ní ká lọ dáko, ká lọ kéèrè oko wá, ká lọ sígbà, ká lọ ṣàwo. Ó dòódì, ìwé ò ní ṣẹlẹ̀. Èèwọ̀ òrìṣà, ẹ gbọ́, èèwọ̀ òrìṣà kò gbọ́dọ̀ ṣẹlẹ̀, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ láfíà wo ẹ̀dá, torí pé tá bá wọ̀ ọ̀kan ọbẹ̀ yẹn, bàbá wa Ọ̀rúnmìlà wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan, bá mi règùn, wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan, wọ́n ní tá bá dé ọ̀kan ọbẹ̀ yẹn, ká rúbọ, ká bọ Èṣù, ká bọ Ògún, ká bọ Bàtálá, ká bọ Òṣù, ká bọ Ṣàngó, ká bọ Balúayé, ká bọ gbogbo àwọn òrìṣà tí wọ́n máa dìde ogun tó bá di pé àwọn olórí burúkú yìí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ wòye. Kẹ má jẹ́ gbòdìgbà, wọ́n fẹ́ gbalẹ̀ wa ni. Kò sí ìkọ́ méjì tí wọ́n ti torí ẹ̀fẹ̀ gbalẹ̀ wa. Ó dẹ̀ wà nú ariwo, ó wà nú ariwo tí Chief Sunday Igboho ń pa. Wọ́n ti fẹ́ pa àwọn Haúsá tán lè Haúsá ń sìn. Ẹ lọ́kẹ́ lọ wò ó. Eléyìí ṣe pé má jẹ́ kó gbọ́. Gbogbo àwọn senator, House of Assembly, gbogbo political post ní Northern Nigeria tí wọ́n occupy, Fúlàní ni gbogbo wọn pátápátá from A to Z. Allegedly, ṣèbẹ́ gbọ́n tí wọ́n ló ṣẹlẹ̀ sọmọ Rufai tó wà ní Federal House of Representatives? Ṣèbẹ́ gbọ́n nǹkan tí ó ṣẹlẹ̀ sí ọmọ El Rufai tí wọ́n ló represent Kano West or something like that? Allegedly, ẹ wá dúró billions of dollars tí wọ́n ní wọ́n bá nílé ẹ̀. Wọ́n ti deny yẹn o, wọ́n ti deny yẹn pé rọ́ ni, pé EFCC wà rí ìdílé òun kìnnìkan kìnnìkan. Ẹ wo billions of dollars. Kò sẹ́ni tí ò mọ ká fẹ́ wọn sẹ́nu ká wá tì ẹ̀yin nu Ọlọ́run ni. Ẹ wá dúró nǹkan tí wọ́n ní bọ̀bọ̀ yẹn nìkan kú. Ẹ wá imagine ẹni tó máa jẹ́ governor, tó máa jẹ́ House of tó máa jẹ́ Senate president, tó máa jẹ́ president. Ẹ imagine ohun táwọn máa ní lọ́wọ́. Wọ́n mú Nàìjíríà, wọ́n sọ di àpapín. Ẹ gbọ́dọ̀ tí Chief Sunday Igboho sọ, ọmọ à ń lọ school, kò ní ríṣẹ́ ṣe, ọmọ á kọ́ṣẹ́, kò ní lè fi ṣiṣẹ́. Ẹni tó ń ṣiṣẹ́ ọwọ́, tó kọ́ welder, tí ó dẹ̀ sí náà lù, kò dẹ̀ lówó generator, báwo ló ṣe fẹ́ ṣiṣẹ́? Báwo ló ṣe fẹ́ ṣiṣẹ́? Tó bá náà tún fẹ́ lọ ra solar tó wà powerful, ṣó lówó ẹ̀ lọ́wọ́? Ẹni tó ń ṣe tailor, tó jẹ́ pàwọn industrial machine tó ń lò ó nìdí iná, customer ti gbé agbádá fún kó bá wọn rán, tàbí bùbá, tàbí fìlà bíi fìlà mi báyìí, wọ́n á ní kọ́ wọn kí wọ́n kóṣẹ́ sí, kí wọ́n sí gbogbo ẹ̀ sí. Now kò wá síná, afẹ́repo, iṣẹ́ tí ò jẹ́ kó gbà ju 2,000 lọ, 5,000 lọ, á máa pe 70,000. Èèyàn mélòó ló fẹ́ lọ gbéṣẹ́ fún? Ṣèbẹ́ ní bá jẹun ló máa nóun fẹ́ ránṣọ, ẹni bá jẹun ló máa nóun fẹ́ rán fìlà náà. Aṣọ òṣèkìbẹnu jẹ. Gbogbo nǹkan yìí ni bàbá wa olóyè Sunday Igboho ti rí tí wọ́n fi pariwo, tó fi sọ ẹ̀dùn ọkàn wọn pé orílẹ̀-èdè iṣẹ́ àní ó gbọ́dọ̀ pín.
Gbogbo tẹ bá rí ẹ ṣe, ẹ ti ẹ lọ yí padà. Gbogbo ìyàtẹ̀ fi ń jẹ mẹ̀kúnnù yẹn lọ.
Ẹ
lọ, ẹ tètè. Gbogbo tẹ bá rí ẹ ṣe, ẹ ti lé mi kó lù náà, ẹ lè ṣe tẹ ẹ sátún wáyé.
Àbí kí ló tún fẹ́ ṣe?
Kó jẹ mi. Ẹ lè ṣe ju tẹ ẹ ti lé mi, ẹ ti lé mi sí Jamani, mo sì ti gbà fọlọ́, ṣùgbọ́n Gbogbo ẹ̀ náà, ẹ lọ yí padà.
Ṣé ń gbọ́?
Gbogbo ìyàtẹ̀ fi ń jẹ mẹ̀kúnnù yẹn, Ọlọ́run ó béèrè lọ́wọ́ yín.
Kábíyèsí.
Gbogbo ẹ̀yàn alágbára pátápátá, gbẹ̀dẹ̀ wà ń kó senator ni o, honourable ni o, mínísítà, gbogbo yín, governor ni o, ẹ kó mẹ́jọ kan o.
Ẹ kú mẹ́jọ kan. Ẹ rántí pé kò sí life champion, current champion ló wà.
Ajé.
Gbogbo ohun tó bá rí kẹsẹ̀ láyé, ẹ kú mẹ́jọ kan.
100 òòṣà.
Tẹ́ ẹ bá dẹ̀ tètè yí padà, tọ́lọ́run bá fi lọ ká ìwà tí kú bá ká gbogbo ìwà òfò, gbogbo ìyá tẹ́ fi ń jẹ mẹ̀kúnnù lọ́tún lọ́sì Tí ikú tó bá ka wọn yín lọ́wọ́.
Tí ń ta nìyẹn. Tí ń ta.
Torí pé bàbá tí bàbá Muyideen Bello, Ọlọ́run jẹ́wọ́ rẹ̀ pé ẹni òun ni bàbá Muyideen Bello. Kì í ṣe ẹni òfò, kì í ṣe ẹni òfò, kì í ṣe ẹni burúkú, kì í ṣe ẹni òfò wájú òun. Ọlọ́run ó wá pa bàbá lọ́jọ́ Friday.
Kábíyèsí Elédùmarè.
Gbogbo ẹ̀ tẹ́ ẹ̀ sí àjẹmẹ̀kúnnù ẹ̀rí ọjọ́ Tuesday, ọjọ́ tó ń jagun, ọjọ́ bíi ọjọ́ Thursday, ọjọ́ burúkú tí ọ̀dánù ayé, ọjọ́ náà ni lẹ́kùkú yàdánù.
Àṣẹ wà.
Gbogbo ẹ̀ náà bí àjẹmẹ̀kúnnù Gbogbo ẹ̀ tẹ́ lágbára lọ́wọ́, tẹ́ lọ yí padà tí kò bá yẹ ká mọ́ yín lọ́wọ́.
Ẹ bá mi ṣàṣẹ, ṣẹ́ ń bínú. Tí ń ta.
Gbogbo ẹ̀ governor pàápàá tẹ́ ń sin yamayama, gbogbo ẹ̀ mínísítà ẹ̀ sẹ̀.
Now, ẹ̀yin náà gbọ́ àwọn ọ̀rọ̀ tó sọ, wọ́n tún fún wọn lámọ̀ràn. Òun ló ṣe ń yà mí lẹ́nu tí àwọn ọmọ Yorùbá kan tó ń sọ oríṣiríṣi ọ̀rọ̀, "Ah, Ìgbòho ti gbowó ni, Ìgbòho ti ṣe kinní kan ni." Politician mi wà tí ó lówó tó ṣe Sunday Ìgbòho. Mo fi Ọlọ́run àlàyé búra fún yín, àìmọye big big politician tẹ́ ẹ̀ ń rí tẹ́ ẹ̀ ń ṣí fìlà tí ò ní láàjì nǹkan tí ṣe Sunday Ìgbòho ní. Àwọn ojú ni gbogbo ayé lórí, gbogbo ayé lórí. Ṣé wàá mọ ohun tó wá ṣe? Wọ́n wá freeze gbogbo account wọn kọ́ má rówó ná. Ṣùgbọ́n ẹni bá lówó lọ́wọ́ ló máa náà ń jìjàgbara. Òun mo fi ń sọ fẹ́ ìlú wa pé ẹ jẹ́ ká rọ̀gbà yìí Chief Sunday Igboho, ká rọ̀gbà yìí bàbá wa Professor Banji Akíntóyè, ẹ ká rọ̀gbà yìí wọn ká. You can contact me, ẹ máa bá wọn sọ̀rọ̀, tẹ máa gbóhùn wọn live and direct. Masbi ò kì í ṣe ní màgòmágó. Now, mo gbọ́ voice note kan tí wọ́n jù sí mi, mi ì tí fẹ́ conclude now. Kí tẹ̀ tó bọ́ sí yẹn, ǹjẹ́ ti gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí governor Niger State? Ìyẹn lè fi máa mọ̀ pé gbogbo àwọn olórí burúkú tí wọ́n wà ní Haúsá yìí, the same thing ní gbogbo wọn. They are all partner in crime. Most of them, they are partner in crime, partners in crime. Ìjọ kìíní àná la gbọ́ tẹ́ni tó jẹ́ sitting governor Zamfara tó jẹ́ ká máa mọ̀ wípé ex-governor Zamfara, òun àtàwọn terrorist afẹ̀míṣòfò, wọ́n jọ ń jẹ, wọ́n jọ ń mu ni. Ó sọ débi ń pé ó ní governor office, governor house ni wọ́n ti máa ń gbé ransom fún wọn, tí wọ́n ti máa ń pín owó fún wọn, governor's house. A máa gbọ́ kankan nípa ẹ̀. Gumi ó negotiate pẹ̀lú àwọn ajínigbé, a máa náà òun fẹ́ negotiate pẹ̀lú government kóun bá wọn ajínigbé sọ̀rọ̀. Àsárídòkúbọ̀ ń kó bọ́n káàkiri, ẹ̀ rí kankan ṣe. 8 years tí Buhari lò, òfò àti àdánù ló jẹ́ fúnlẹ̀ Yorùbá. Ọdún 8 tí Buhari lò, òfò àti àdánù ni ló jẹ́ fúnlẹ̀ Yorùbá. Ẹ wo gbogbo àwọn Yorùbá táwọn Fúlàní ń pa káàkiri, mélòó nínú wọn ni Buhari ti ní kó lọ execute? Kàkà bẹ́ẹ̀, ó máa ní kó kó wọn jọ, tí wọ́n bá ti pọ̀, kí wọ́n kó wọn jáde, kó fún wọn ní nọ́mbà, kí wọ́n register wọn allegedly, èyí tó máa kó sínú army, èyí tó máa kó sínú ọlọ́pàá, èyí tó máa kó sínú custom, tó máa kó sínú immigration. Wọ́n á ní repentant Boko Haram. Who does that? Ẹni tó ti fẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣòfò, ẹni tí ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti bọ́ lọ́wọ́ ẹ̀. Ṣèbẹ́ sọ pé ẹ̀ ń wá àwọn tó ṣiṣẹ́ yẹn ni nígbà yẹn Buhari, "We are going to catch them," a máa ṣe kinní kan. Ẹ wá mú wọn tán, ẹ wá ní repentant Boko Haram, débi pé ẹ tún fẹ́ yàwó fún wọn. Repentant terrorist, ẹ tún fẹ́ yàwó fún wọn, wọ́n tún ra bed fún wọn, wọ́n ra gbogbo nǹkan tó kódà a tún gbọ́ pé wọ́n tún fún wọn ní tó máa gbé. Chief Sunday Igboho máa pa ẹ̀ra, wọn pa yán, wọn pa kankan, wọn gbébọn kiri. Àwọn lẹ ní kọ́ mórí wá, kọ́ mọ́rùn wá.
Ẹ wo bọ̀bọ̀ governor Niger State, mi ìrántí orúkọ ẹ̀, Bàgbó àbí kí ló máa ń pè. Ẹ̀yin tẹ́ bá rántí orúkọ ẹ̀, kẹ́ bá mi kọ sí comment section, ẹ jọ̀ọ́. Niger State governor, orúkọ ẹ̀ ní Umar Muhammad Umar Bago, executive governor tó wà ní Niger State lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. Àwọn terrorists, wọ́n attack convoy ẹ̀. Ẹ lè believe nǹkan tí ó ṣe? Àwọn security men yẹn pẹ̀lú àwọn olórí burúkú terrorists yẹn, wọ́n jọ exchange bullet. Àìmọye àwọn mọ́tò tó bàjẹ́ ń bẹ̀, káwọn mọ́tò tó jẹ́ bullet proof nínú àwọn mọ́tò tó wà ní escort yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn bàjẹ́ yàmàyàmá. Journalist kan dẹ̀ lọ announce ẹ̀, ó sọ sórí news. Ẹ lè believe pé governor ìdẹ́ adẹ̀gbọ́, allegedly wípé governor yìí ó order DSS pé kó lọ gbé journalist yẹn, pé kí ló dé tó yẹ máa report irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Can you imagine? Kẹ́ lè mọ̀ pé àwọn people, they are all the same thing, they are all the same thing. Character tí gbogbo wọn ń play ló yàtọ̀. Ọmọ ìyá ní gbogbo wọn. Journalist ó wò pé àwọn afẹ̀míṣòfò wọ́n attack èho governor. Ẹni tí mò ń sọ̀rọ̀ ẹ̀, Niger State governor, gbogbo yín lẹ mọ̀, gbogbo yín lẹ mọ̀ pátápátá. Ẹ́ journalist wò pé kóun announce, ìyẹn dẹ̀ kọ sí paper, ó wà lórí Sahara Reporters tó bá dàbí rọ́, ìyẹn dẹ̀ report ẹ̀. The next thing tí bọ̀bọ́ yìí máa ṣe ni wípé kó order àwọn DSS kan gbé wọ́n ṣe àtàwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń bẹ̀ kó tó fi ẹni yẹn lẹ̀. Ṣé ẹ̀yin náà rí ilé ayé? Ṣe rójú ayé? Ṣe rójú ayé bí? Ṣe rójú ayé bí? Ṣe rójú ayé bí? Ṣe rójú ayé bí? Ilẹ̀ tó mọ́ mi lénìí, ojúmọ́ re ni, ojúmọ́ re ni o, ojúmọ́ re ni. Now, kó tó di pé a go far, mo ní kẹ́ lọ dira ẹja lọ́dọ̀ bàbá Máyégún.
Tọ̀lẹ̀tọ̀lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò. Ó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ ló sẹ́. Ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀ ló jìgànjìgàn bí ẹkùn. Akọlabata òkúta bàbá aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ayé. Táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀. Olóyè Máyégún Aníkúlápó. Oṣù òórùn sùmọ̀lú ló lé ọkẹrẹ ojú oorun. Ogun àbúgbò rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́. Ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ̀. Àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde. Kò sí olóyè Máyégún Aníkúlápó, gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ̀, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé o. Musade ní.
Now, nọ́mbà wọn ni wọ́n ti pè fún yín yẹn, àbí ṣé mo ti ẹ̀ pé nọ́mbà yẹn tó ṣá?
Olùsá ìràwọ̀ ẹni wò abóló 0802.
08023940939, nọ́mbà bàbá Máyégún nìyẹn. Ẹ pè wọ́n, ẹ̀yin tẹ́ bá fẹ́ dira. Ó ṣe kókó, ó ṣe pàtàkì, ó ṣe kókó, ó ṣe pàtàkì. Ẹ lọ pè wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń pè wọ́n, wọ́n ń dúpẹ́ lọ́wọ́ wa ni. Bóyá o fẹ́ gbàwé ìgbélù, òun ojú Ọlọ́run fọ́mọ o, kò fẹ́ ṣiṣẹ́ àánú of anything spirituality, ẹ pè wọ́n. Ẹ ká tó sáré dọ̀dọ̀ bàbá wa Láàólà Bitter Tea torí.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀ láàjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ kẹ́sì yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ń ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn Yìí pátápátá òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà dáadáa.
Ẹ má bu ẹnu.
Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wáyé gbòógì Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447 4.
242527137 tàbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kànjẹ̀gbọ̀n lọ́wọ́ Láwọ́lá Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Láàúlà Bitter Tea, ó jẹ́ iléeṣẹ́ tó ń ṣe gbòógì tí èmi fúnra mi personally mo lè fọwọ́ wọn sọ̀yà, torí no be today. Láàúlà Bitter Tea, wọ́n jẹ́ iléeṣẹ́ tó ń ṣe gbòógì. Bóyá nǹkan ọmọkùnrin ẹ kéré, ó fẹ́ jẹ́ kó wà ní size tó fẹ́, tí ó dẹ̀ ní ní any side effect, tàbí ó fẹ́ pẹ́ lórí ẹ̀, o ò fẹ́ máa lo 10 minutes, kó o fẹ́ máa lo 15 minutes mọ́, pé Láàúlà Bitter Tea. Nọ́mbà wọn ni wọ́n ti ẹ pè wọ́n, kẹ́ bá wọn sọ̀rọ̀. Òun wojú Ọlọ́run fọmọ ni o. Anything herbal, they deliver all over the world. Mo lè fọwọ́ wọn sọ̀yà. Bẹ́ẹ̀ ni, nọ́mbà wọn lẹ́ẹ̀kan sí: 08026265000, 08026265000. Nọ́mbà wọn nìyẹn. Fẹ́yìn tí wọ́n fẹ́ gbé polówó ọjà fún wa, tàbí ẹni kọ̀ọ̀kan tẹ́ fẹ́ bá wa sọ, tàbí ẹni information kankan tẹ́ fẹ́ fún wa, ẹ pè nọ́mbà Kòtónú ni mo ṣe lò. Mo sọ fún yín pé mò ń struggle láti gba nọ́mbà mi padà. Ṣé mọ̀ pé mo pẹ́ ní Kòtónú gan, so nọ́mbà mi yẹn kò lọ mọ́, ó ti wà ní out of service. So gbogbo àwọn story tó wọ́n sọ tí yé mi ká sì jọ wà lẹ́nu ẹ̀. Nọ́mbà yẹn ni +229 57 74 79 70, +229 57 74 79 70. WhatsApp only ni o. Tẹ bá pè lọ́nà míì, kò ní lọ. Either text message, voice message, or kẹ pé normal call ní WhatsApp, màá gbé, màá bá yín sọ̀rọ̀. Ẹ̀yin tó lọ́ bá dẹ̀ bùkún fún, ẹ fún wa super sticker, ẹ fún wa super chat. Tẹ bá dẹ̀ wò pé bí owó lẹ fẹ́ fún wa, tẹ́fẹ̀ fún wa ní super sticker, ẹ support wa sórí GT Bank account wa tó jẹ́ 0214168704, 0214168704, 0214168704, GT Bank. Williams Olúwatósìn lórúkọ mi. Ṣàánú tí mo jọ wò gbogbo yìí ojú àgbà kò ní gbé ọ̀dàlẹ̀.